Ẹ káàbọ̀ sẹ́ka ìròyìn báyìí níkànnì Ilefo TV. Ní báyìí a máa sọ̀rọ̀ nípa àwọn ọ̀daràn márùn-ún tí àwọn agbófinró rò wípé wọ́n ní ṣe pẹ̀lú ikú Mohbad. Wọ́n sì ṣe ìwádìí wọn ní finifini. Wọ́n sọ wípé àwọn márùn-ún ọ̀hún òun náà ni nọ́ọ̀sì ìyún arábìnrin tí wọ́n pè láti wá gún abẹ́rẹ́ fún nígbà tí wọ́n rò wípé ara rẹ̀ ò yá, Naira Marley, Sam Larry, Prime Boy àti ọ̀rẹ́ Mohbad kan. Wọ́n sọ wípé Prime Boy ó ti ní ìjà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú Mohbad ní alẹ́ sí ọjọ́ tí wọ́n kéde rẹ̀ pé ó ṣaláìsí. Àmọ́ ìbéèrè tó wà lọ́kàn ọmọ Nàìjíríà pátápátá ni wípé kí ni nǹkan tó fẹ́ fa ìjà láàrin Prime Boy àti Mohbad débi pé wọ́n máa ṣera wọn léṣe títí tó fi wá pe nọ́ọ̀sì wá pé kó wá tọ́jú rẹ̀. Àmọ́ àwọn míì tún sọ̀rọ̀ wípé ọgbọ́n àti wá ẹjọ́ yìí láti fi sórí ẹlòmíì ni àwọn agbófinró sọ, ṣùgbọ́n wọ́n ní àwọn ti ṣèwádìí àwọn finifini kó tó di pé àwọn mú ẹjọ́ yìí wá síta fún gbogbo ọmọ Nàìjíríà rere pé àbọ̀já èsì iṣẹ́ àti ìwádìí àwọn rèé.
Five suspects have so far been identified, arrested, and detained and interrogated on their alleged roles in the sequence of events that led to the death of the singer. The summary is as follows. Miss Feyisayo Ogedengbe is the auxiliary nurse who was contacted and invited by Ayobami Sadiq, aka Spending, a friend of Mohbad, on 11 September 2023 to treat the singer at the deceased residence in Lekki. She eventually came on Tuesday, 12 September 2023, and administered three different injections, which are believed to have occasioned the chain of reactions that directly resulted in the eventual death of the singer. She is the principal suspect in the death of Mohbad. She acknowledged that it was the injections that she administered on the deceased that triggered the reactions which eventually led to Mohbad's death. Other expert opinions and witnesses' statements corroborated her admittance. Her actions of administering doses of tetanus toxoid, paracetamol, intravenous, and ceftriaxone injection, which was also administered intravenous on Mohbad at his residence, that's Mohbad's residence, on 12 September 2023, immediately triggered the reactions, including vomiting, goosebumps, and convulsion that eventually resulted in the singer's death. This criminal liability is further heightened, granted the evidential fact that as an auxiliary nurse, she is not qualified to administer such medications or function as a qualified nurse. She also did this in a non-clinical environment and in a professionally negligent manner that negated standard medical protocols. 2. Mr. Ayobami Sodiq, aka Spending. Sodiq is a friend to Mohbad, who invited the auxiliary nurse to treat the deceased. He's been suspected of conspiracy in the death of the singer. His action in inviting a person known to him as an auxiliary nurse to attend to the deceased under a non-clinical setting occasioned Mohbad's death. He's being held for conspiracy to commit felony. Ibrahim Oluwatosin Owodunni, aka Prime Boy, is a childhood friend of Mohbad. He attended the show at Ikorodu in Mohbad's company on 10 September 2023. At the end of the show, Mohbad and Ibrahim were engaged in a violent fight, during which Mohbad was injured. The management of the injury subsequently resulted in his death. So he's being treated as a suspect. Samson Balogun Eletu, aka Sam Larry, is a suspect who was arrested on allegation of being complicit in the death, as well as in relation to the videos that have gone viral about bullying And assaults, which in some quarters we believe perhaps had any link with his eventual death. He was arrested, he's still in detention. Abdulaziz Fashola, aka Naira Marley, was also arrested and is still currently in detention for similar allegations.